Yá, mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ mi tó ń wò mí nílé lóko lẹ́yìn odi. Ṣé àlàáfíà ni mo bá gbogbo yín? Yá, ọ̀rọ̀ lórí Bàbá Fálànà pẹ̀lú Very Dark Man òun ni mo fẹ́ sọ. Ẹ jọ, lẹ́nu bí ijọ́ 3 yìí ni mò ń gbọ́ àwọn awuyewuye kan tí mò ń gbọ́ pé Bàbá Fálànà, wọ́n ní wọ́n fẹ́ sue Very Dark Man fún ẹ̀sùn ìbanilórúkọjẹ́. Ẹ jọ, ẹ̀yin olólùfẹ́ mi, ẹ jọ, ṣé lóòótọ́ ni? Ẹ jọ, ẹ̀yin olólùfẹ́ mi, mo mọ̀ pé ẹ̀yin ti máa máa gbọ́ bóyá lóòótọ́ ni àbí irọ́ ni. Èmi ò tí ì fi ìdí òdodo múlẹ̀ o. Mi ò tí ì fi ìdí òdodo múlẹ̀. Kódà mi ò tí ì fi ìdí òtítọ́ múlẹ̀. Èmi sì ń wò pé irọ́ ni, kò jẹ́jẹ́ bẹ́ẹ̀, ẹ kò jẹ́jẹ́ bẹ́ẹ̀, nítorí pé a ò gbọ́dọ̀ sọ wípé bàbá tá a gbójúlé, tá a fẹ̀yìntì, tá a pè ní bàbá tó ń jà fún ẹ̀tọ́ ọmọ ènìyàn, a fẹ́ lè pè wọ́n gan ní bàbá Yorùbá tí wọ́n ń jà fún ẹ̀tọ́ ọmọ ènìyàn, ṣé ó gbọ́dọ̀ jẹ́ wípé àwọn ni à ń bá nírú ìwà ìbàjẹ́ báyìí? Ah, èmi sì doubt. Mi ò tí ì fi ìdí ọ̀rọ̀ yẹn múlẹ̀. Òun ni mo ṣe ń béèrè lọ́wọ́ ẹ̀yin olólùfẹ́ mi pé ṣé lóòótọ́ ni? Ẹ jọ̀ọ́, ẹ̀yin tẹ́ ẹ bá ti gbọ́ pé lóòótọ́ ni bàbá yìí sọ bẹ́ẹ̀, ẹ jọ̀ọ́, ẹ bá mi fi sí abẹ́ comment section so ká lè mọ ibi tí a ti fẹ́ bẹ̀rẹ̀ sí ní fáyà ọ̀rọ̀ pẹ̀lú bàbá yìí, torí èmi mọ̀ pé bàbá yìí àgbàlagbà ni wọ́n. How many years experience in this legal partition? Wọ́n mọ nǹkan tó dáa, wọ́n mọ nǹkan tí kò dáa. Èmi dẹ̀ mọ̀ pé bàbá yìí gangan fúnra wọn, wọn ò lè gbàdúrà kí ọmọ wọn kó máa behave bí Bobrisky. Bàbá, Yorùbá nìyí. Bobrisky tá à ń sọ̀rọ̀ èyí, Yorùbá ni. Ní ilẹ̀ Yorùbá, níbo ni a ti kọ́ àṣà tí Bobrisky ń ṣe yẹn? Ǹjẹ́ a rí nínú àṣà Yorùbá kí ọkùnrin kùnrin kó máa ṣe bí obìnrin? Ṣé Ọlọ́run tó dá ẹ ní ọkùnrin, ṣé o rò pé orí Ọlọ́run ò pé ni? Àbò rò pé Ọlọ́run daft? Àbò rò pé Ọlọ́run ponú? Ọlọ́run rí i pé ọkùnrin ló tọ́ sí ẹ pé kòun dá ẹ, ó dẹ̀ dá ẹ lọ́kùnrin. Ìwọ wá sọ pé o fẹ́ sọ̀rọ̀ ẹ di obìnrin ọ̀sán gangan. Ó dẹ̀ go against àṣà wa ní ilẹ̀ Yorùbá. Ó go against àṣà wa tí everybody dẹ̀ mọ̀ ní ilẹ̀ Yorùbá wípé kò ń ṣe àṣà wa. Bàbá, ẹ̀yin fún ara yín náà dẹ̀ mọ̀ pé kò kí ń ṣe àṣà wa. Ẹ ṣèyẹn lé ní èjì. Ẹlẹ́ẹ̀fẹ́ sue Very Dark Man fún kíni? Lórí kíni? Very Dark Man kan ló mention orúkọ yín. Bobrisky òun ló mention orúkọ yín nínú voice note tí Very Dark Man receive. Bobrisky òun ló mention orúkọ yín, kò ṣe Very Dark Man òun ló mention orúkọ yín. Why tẹ́ wá ṣe ń sọ wípé Very Dark Man ẹ fẹ́ sue ẹ̀ fún ẹ̀sùn ìbanilórúkọjẹ́? Níbo náà ti ń ṣerú ẹ̀, bàbá? Níbo náà ti ń ṣerú ẹ̀, bàbá? Bàbá, ẹ jọ̀ọ́, ẹ̀bẹ̀ lèmi bẹ̀yìn, ẹ̀bẹ̀ ni gbogbo ọmọ Nàìjíríà ń bẹ̀yìn. Ẹ jọ̀ọ́, ẹ má ṣe nǹkan kan pẹ̀lú Very Dark Man o. Ẹ má jẹ́ kí àwọn ọmọ Nàìjà, ẹ má jẹ́ kí àwọn ọmọ Yorùbá kọ́ máa tú àṣírí ọjọ́ tó ti pẹ́. Ẹ má jẹ́ kí àwọn ọmọ Yorùbá máa rí yín ní rí ẹni tó ń support ìwà àbàjẹ́. Ẹ má jẹ́ kí àwọn ọmọ Yorùbá kọ́ máa rí yín ní rí ẹni tí ẹ pé ó ń gbè lẹ́yìn ìwà burúkú, ó ń gbè lẹ́yìn ìwà ìbàjẹ́. Because tí ò bá jẹ́ bẹ́ẹ̀, tẹ́ ẹ bá fi lè take step tẹ́lẹ̀ fẹ́ take yìí, tó bá yẹ pé lóòótọ́ òun lè bá fi end up suing Very Dark Man, ìjà yìí máa dìjà gbogbo Yorùbá, ìjà yìí máa dìjà gbogbo ọmọ Nàìjíríà. Àmọ́dé wò wípé ẹ ní fẹ́ bà reputation yín jẹ́ láti iye ọdún tẹ́ ẹ ti ń wà lẹ́nu iṣẹ́ yìí. Bàbá dáadáa là ń fojú ẹ̀ wò yín, bàbá gidi tó ń jà fún ẹ̀tọ́ ọmọ ènìyàn òun là ń fojú ẹ̀ wò yín. Mo á rò wípé ẹ gbọ́dọ̀ wá ti wá àsìkò yìí kẹ́ ẹ fẹ́ bà reputation tẹ́ ti ń build bọ̀ láti many years jẹ́. Ọmọ yín Falz, ṣé tó bá gbérù gbèsè tí Bobrisky ń gbé yìí, ṣé ẹ lè aláwọ̀ ẹ̀? Ṣé inú yín lè dùn sí? Inú yín lè dùn sí? Ẹ̀yin tó yẹ kẹ́ ẹ̀yin fight Bobrisky, kẹ́dẹ̀ pé jókòó gẹ́gẹ́ bí ọmọ pé ọmọ mi jókòó, ìwà tó ń kú yìí ò kì í ṣe wà, ìgbésẹ̀ tó ń gbé ìgbésẹ̀ ìparun ni. Ọlọ́run tó dá ẹ lọ́kùnrin, ó ti rí ẹ pé ọkùnrin ló tọ́ sí ẹ, kó kókó òun dá ẹ, òun ló ṣe dá ẹ lọ́kùnrin. Tó bá wò pé ó yẹ kó wá lóbìnrin ni, ìwọ kọ́ ló máa sọ fọlọ́run wípé no, kó má dà mí lọ́kùnrin, obìnrin ni kó dáadáa mi. Ọlọ́run rí pé ọkùnrin ló tọ́ sí ẹ, ó dẹ̀ dá ẹ bẹ́ẹ̀. So ẹ̀yin wá ń support àwọn tó ń paṣẹ Ọlọ́run dà, because to me, bí ẹni tó ń yíṣẹ́ Ọlọ́run padà nìyẹn. Ìwọ tọ́lọ́run dá lọ́kùnrin tó wá ní ọkùnrin yìí ò bí ẹ kò fit ẹ, Ó wá lọ create ọyàn, ó create everything, ó lọ ń ṣe bí obìnrin. Ṣọlọ́run gọ̀ ni ò ṣe dẹ́ lóbìnrin ni? Bàbá, ẹ jọ, tó yẹ pé lóòótọ́ lè fẹ́ gbé ìgbésẹ̀ yẹn, ẹ má dán wò, ẹ má dán wò, ẹ má dán wò. Ẹ̀yin náà lẹ wà lẹ́yìn justice for Mohbad tí a fi tí ì rí justice yìí gbà. Ẹ̀yin lẹ organize coroner inquest ní Ìkòròdú. I believe pé pẹ̀lú gbogbo capability yín, pẹ̀lú gbogbo knowledge tẹ ní, pẹ̀lú gbogbo nǹkan tẹ ti face in this life, kò yẹ kí coroner inquest kó sì máa delay justice for Mohbad for now, tí ò bá ṣe pé bóyá ó ti lọ́wọ́ mi nù. And moreover, in the first place, kò yẹ kẹ́ ẹ tiẹ̀ gba irúṣẹ́ bẹ̀yẹn lọ́wọ́ Wùnmí. Kò yẹ kẹ́ ẹ gba irúṣẹ́ bẹ̀yẹn lọ́wọ́ Wùnmí àtọ́. Ẹni tó ń jà fún ẹ̀tọ́ ọmọ ènìyàn kò gbọ́dọ̀ tún gbaṣẹ́ lọ́wọ́ criminal. Now nísìn, òun náà ló tó wá hàn látara Bobrisky yìí sìn. So kí ni nǹkan tẹ́ ẹ̀ fẹ́ pé ọmọ Nàìjíríà fojú ẹ̀ wo wòye báyìí sìn? Wọ́n ń believe pé ẹ̀yin lẹ̀ ń back ìwà bàjẹ́, ẹ̀yin lẹ̀ ń support ìwà bàjẹ́. Ẹjọ́ Adédoyin gbà yẹn tí ẹjà ń gbà yẹn tí gbogbo everybody ń dunnú pé yà ẹjàjà yẹn ní àjàyè, àwọn kan ti ń sọ nísìnyí wípé kò ṣe kí bóyá ẹ̀dìdì ìjà ìjà yẹn. Àwọn kan ti ń sọ pé ẹ̀yin àtàdódoyin yẹn ẹjọ́ ní kwanta, òun ló jẹ́ kẹ́ ẹ̀jàjà yẹn bẹ́ẹ̀ yẹn, pé tó bá yẹ pé ẹ̀yin àtàdódoyin ẹ̀jọ́ ní kwanta ni, ó possible k'Adédoyin gan lọ scot free. Wọ́n ní àìmọye àwọn tó yẹ pé wọ́n máa dájọ́ fún bẹ́ẹ̀ pé ó yá, kó lọ sẹ́gbẹ́ ẹ̀wọ̀n, tó yẹ pé wọn ò ní lọ sẹ́wọ̀n. Ṣé Bobrisky tó ṣé ó dáa jọ wọn tó ń lọ sẹ́wọ̀n lọ ni? Ẹ ṣó dáa jọ wọn tó ń lọ sẹ́wọ̀n lọ ni? Ẹ jọ, ẹ dá mi lóhùn. So àbí torí wípé ó ti ń kí tiẹ̀ ní ìwúlò Bobrisky gan ní àwùjọ? Kí ni ìwúlò ẹ̀? Kí ni nǹkan, kí lẹ̀kọ́ tó ń tí àwọn èèyàn ń kọ́ lára ẹ̀ ní Naija? Èèyàn ń ṣe bí obìnrin, èèyàn ń corrupt Nàìjíríà, ẹ̀ dẹ̀ tún ṣe ń back ẹ̀, tún ṣe ń support ẹ̀. Ok, tá a bá wá rán àwọn ọmọ tó bá tún wá dìde lọ́nà sí tán ní àwọn náà fẹ́ ṣe bí Bobrisky, kí ni nǹkan tẹ́ fẹ́ sọ fáwọn yẹn nígbà tẹ́ ti support ẹnìkan pé kó máa hùwà ìbàjẹ́ yìí, tẹ̀dẹ̀ ń back ẹ̀ lẹ́yìn? Ẹ má rí gbogbo nǹkan tó ń lọ, everybody rí o, everybody ló ń rí. Ọlọ́run, everybody ló ń rí. But kó má bà reputation yín jẹ́, bàbá, kó má bà reputation yín jẹ́. Ẹ jáwọ́ kò lẹ́yìn Very Dark Man. Tẹ́ ẹ bá fi lè try ẹ̀, àwọn tó máa fèsì yín máa pọ̀, àwọn tó máa fèsì yín máa pọ̀. Ibi tẹ́ ẹ ti bá ṣe legal yìí dé yìí, ẹ má fi nǹkan kékeré, ẹ má fi bàjẹ́. Bàbá, èlò náà fẹ́ fún yín? Èlò lẹ fẹ́ gbà tẹ́ ẹ fẹ́ fi bà reputation yín jẹ́? Èlò lẹ fẹ́ gbà ẹ́? Owó funfun ni ò téèyàn, owó funfun ni ò tọmọlúàbí ẹ. Ẹ má bà orúkọ yín jẹ́. Orúkọ tẹ́ ẹ ti build láti yọ ọdúnmọ́dún, ẹ má bàjẹ́. Ẹ jọ̀ọ́, yín lólùfẹ́ mi, ẹ jọ̀ọ́, ẹ bá mi share fídíò yìí. Ẹ jọ̀ọ́, ẹ bá mi share fídíò yìí kó go viral. Ọ̀rọ̀ bàbá Fálànà àti Very Dark Man òun là ń sọ, tí wọ́n ń support Bobrisky. Bobrisky tó dárúkọ yín, ẹ sọ pé ẹ fẹ́ sue ẹ̀ torí pé kí ni? Client yín ni. Very Dark Man tó kọ̀ gbé voice note síta, òun lè lọ pé wọ́n fẹ́ sùn sí i. Okay, now wọ́n invite gbogbo yín sí assembly. Very Dark Man nìkan òun ló yọjú, àwọn tó kù ò yọjú. Ṣé àwọn yẹn ju òfin lọ? Ọ̀gá correctional service ò yọjú, ọ̀gá EFCC ò yọjú, Bobrisky fúnra ẹ̀ gan òun náà ò yọjú. Ṣáwọn yẹn ti ju òfin lọ? Tó bá yẹ pé Very Dark Man ni ò yọjú sí, ẹ máa ti ní kó lọ fi ọlọ́pàá gbé pé ó tẹ ìjọba lójú mọ́lẹ̀. Ẹ wò ó sì, òun yọjú sí, àwọn tó kù ò yọjú, àgbọ̀n kankan. Ẹ̀yin tún jáde, ẹlẹ́fẹ́ sue ẹ̀. Èmi sì ń gbọ́ ni, èmi ò tí ì gbà o. Èmi sì ń gbọ́ ni, èmi ò tí ì gbà. Ẹ lórí bá mi, ẹ bá mi share fídíò yìí, kẹ́lẹ́ bá mi subscribe sí Ẹlẹ́ẹ̀lẹ́ Global TV lórí YouTube, bákan náà lórí Facebook, Ẹlẹ́ẹ̀lẹ́ Global TV. Lórí ọ̀rọ̀ Bàbá Fálànà àti Very Dark Man, òun ni mo ní kí n sáré wá gist yín pé èmi sì ń gbọ́ ni, èmi ò tí ì gbà. Ire o.